نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fọ́lọ́run Ọba, àlékún kí Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Àkí gbogbo àwọn bàbá bàbá ní àdúgbò tí a wà yìí. Àkọ́kọ́, lẹ́yìn ìgbà tá kí gbogbo wa ní àpapọ̀, so a tún máa kí àwọn ustazu wa Al-Fatah Sarumi hafidhahullahu ta'ala, àwọn kí wọn. Gẹ́gẹ́ bí púpọ̀ ọ̀rọ̀ tí wọ́n ní kí a bá sọ lé lórí, òun náà ni al-iman bil qadar, èyí ìgbàgbọ́ pẹ̀lú kádàrá. Eléyìí a tẹ̀tẹ̀ máa gbọ́ tí ká gba kádàrá gbọ́. Àti kí ń lè kéwú dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́ níwà sí dáadáa, àmọ́ kò yé. Àwùjọ tá a sì bí bára wa, òun ni ò jẹ́ kí ọ̀rọ̀ kádàrá yé wa. Al-imanu bil qadar, ká ní ìgbàgbọ́ pẹ̀lú kádàrá. Bí yóò bá ní ìgbàgbọ́ pẹ̀lú ẹ̀, kò sí èméjì mẹ́ nítorí òkè sí mùsùlùmí. Inú tí ó máa fi rinlẹ̀ pé lágbájá mùsùlùmí ni, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́ pẹ̀lú kádàrá, pé kádàrá wà. Tá bá ní kádàrá wà, Gbogbo mùsùlùmí ní máa ń wí lẹ́nu. Àmọ́ tán pè ní iman níbàámu àkídàtì ahli sunnati wal jama'a, kìí ṣe ń tàà máa fi orí ahọ́n wí lásán nìkan. Iman yẹn ò tí pé àbíkárì nǹkan mẹ́ta. Alqawlu bil lisan, ká tó sọ pé èèyàn ní ìgbàgbọ́ pẹ̀lú nǹkan yìí, ẹni yóò wí lẹ́nu, yóò wí lẹ́nu kí àwa tí a ń bẹ lágbègbè rẹ̀ tá a jẹ́ mùsùlùmí kálíbà wọn pé ọmọ ìyá wa mùsùlùmí ni. Ó gbọ́dọ̀ wí lẹ́nu pé mo gba kádàrá gbọ́. Èyàn wí lẹ́nu bẹ́ẹ̀. Àkọ́kọ́ nù nínú kan tá a gbọ́dọ̀ rí lára ẹni tó lóun nígbàgbọ́ pẹ̀lú kádàrá. Ẹlẹ́ẹ̀kejì, al-i'tiqad bil-qalb. Èyàn gbọ́dọ̀ ta kókó rẹ̀ sínú ọkàn, yóò dúró lẹ́mí rẹ̀ tí mo gba kádàrá gbọ́. Bọ́ ṣe wí lẹ́nu ni yóò wá dúró bẹ́ẹ̀ lẹ́mìí, yóò dúró bẹ́ẹ̀ nínú ẹ̀mí. Ẹlẹ́ẹ̀kẹta, al-amalu bil jawarih. Nígbàtí àwọn nǹkan ibá wá ń ṣẹlẹ̀, ìhà tá bá kọ sí, ìhà tá bá kọ sí nígbàtí kádàrá bá wá ń dé, bá bá ṣe ń lò pẹ̀lú kádàrá òun ní ó máa túmọ̀ pé àgbà kádàrá gbọ́ àbí àgbà kádàrá gbọ́. Ara kádàrá kan nù. Ẹ̀fà tí àìsẹ̀ bẹ̀rẹ̀ nípa ara kádàrá kan nù. A padà bá ọ̀rọ̀ débẹ̀. Lára kádàrá Ọlọ́run ọba pé irú ọ̀rọ̀ báyìí a máa sọ láwọn àyè báyìí. Lára kádàrá Ọlọ́run ọba òun ni àwọn àgbègbè kan bẹ, ẹ máa wò pé ṣé súnà sì lè rá, ó lè rápálá wọnú àwọn agbègbè báyìí. Ara kí lè jẹmọ́? Ara kádàrá ni. Kí là ń pè ní al-qadar? Nítorí àsìkò, torí pé nínú al-iman, nínú àwọn orígun al-iman mẹ́fẹ́ẹ̀fà, orígun mẹ́fà ni, èyí tó ní agbágánú ẹ̀ ọ̀rọ̀ kádàrá ni. Kádàrá lágbàgbà o. Bá a ṣe mẹ́rin lọ́rọ̀ kádàrá yìí, kọ́lọ̀ ń jóyé wa. Bá a ṣe fẹ́ mẹ́rin lé yìí, ó súnmọ́ gbọ́rọ̀ bá ṣàánú yàn, ọ̀nà mẹ́ta ló lè tìyàn sí. Ọ̀rọ̀ kádàrá tá a fẹ́ mọ́nú léyìí, ọ̀nà mẹ́ta ló lè tìyàn sí. Kọ́lọ̀ ọba kójú ó tẹ̀ wá sí dáadáa ni. Nínú àwọn wá àti tó ṣòro ṣe, ọ̀rọ̀ kádàrá ni. Bí yóò bá sọ́ra, àwọn tí wọ́n ń gbọ́ wọ́n lè ṣe àgbákò látara àyàn, tí wọ́n ṣe rí burúkú látara àyàn tó pé yàn gbọ́. Kọ́lọ̀ máa jẹ́ kan ṣe rí burúkú látara ti wá o. Nínú kéèyàn gbàgbọ́ yẹn tán pè ní al-qadar, gẹ́gẹ́ bí ó sì wà ní àkídà ti ahli sunnah wal jamaa, gẹ́gẹ́ bí Ànábì ti gbé wa, nínú kéèyàn gbàgbọ́ yẹ, ọ̀nà àkọ́kọ́ nù. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì nínú tó súnmọ́, bí yóò bá dúró dáadáa, kó lọ bára rẹ̀ nínú àwọn alikọ̀dàríyà. Wọ́n ń pè àwọn àjọ ọ̀kan ní kọ̀dàríyà. Kọ̀dàríyà la pé o, a ní kọ̀dàríyà o. Kí la pé? Alikọ̀dàríyà. Àwọn ìjọ tó pè ní kọ̀dàríyà yìí, àwọn ń sin wọn naful qadar.
Àwọn ní kò sí tí ń jẹ́ kádàrá. Bá bá ti ń bọ́rọ̀, tá bá ń bọ́rọ̀, tá bá kó sínú kádàrá tán, ẹ rí pé yóò fẹ́ súnmọ́ ká máa fẹ́ rí ẹni tí ó máa gbàgbọ́ yẹ̀rẹ̀ bẹ́ẹ̀. But a ní láti dera wa pẹ̀lú àwọn kankan kalẹ̀. Ní tá bá fi dera wa kalẹ̀ òun ni òun ni ó ṣàánú wa, yóò mọ̀ fún wa, yóò jẹ́ ìjánu fún wa, kò ní já kó sàgbákò. Tá bá ń bá ọ̀rọ̀ lọ, bá bá dera wa, agbàdà rí pé àwọn tẹ́lẹ̀ òsì kádàrá yìí náà wọ́n rí wí. Ó súnmọ́ kéèyàn tàtàrà pé èèyàn ń gbọ́ wà sí nípa al-qadar, kó sì lọ kó sínú àwọn Qadariyya, àwọn tán ní kò sí kádàrá. Ọ̀nà kẹta, èèyàn lè tó ara pé èèyàn ń gbọ́ wà sí nípa qadar, kó lọ kó sínú àwọn tán pè ní aljabariya. Aljabariya, àwọn tí wọ́n àwọn gbà pé kọ́dàrú wà, àmọ́ àwọn gbà pé Ọlọ́run ṣe àbòsí lọ́rọ̀ kádàrá ni. Àwọn wá fi ọ̀rọ̀ Ọlọ́run ọba lórí ọ̀rọ̀ kádàrá, wọ́n fi wé gbà pé bí ìgbà pé yẹn bá ráyàn lókùn, àwọn jàbàríyà nu, bí ìgbà pé yẹn bá ráyàn lókùn, ó dé tẹ́yẹnyẹ pẹ̀lú okùn tó lé, ẹmọ̀ ráyàn lókùn, tán bá ní ráyàn lókùn, kìí wọ́n dé lókùn lọ́wọ́ lásán o, wọ́n dé, wọ́n wá dé, wọ́n dé látara mápá délẹ̀lẹ̀, wọ́n dé nu, wọ́n wá sọ ọ́nù odò, wọ́n wá ní kó jáde. Ẹ́ tó rọrùn. Àwọn jàbàríyànù wọ́n lọ́rọ̀ kádàrá ti rínú lọ́dọ̀ tàwọn. Ọlọ́run ò fún àwa ọmọ ẹ̀ ní ènìyàn ní nǹkan kan pé ẹ̀yin náà tẹ̀ ní nǹkan tí ẹ̀yin náà lè dá sọ̀rọ̀ kádàrá yìí. Ọlọ́run ti ní ọwọ́ náà ti wọ́ náà ni. Ó súnmọ́ kéèyàn gbàgbọ́yé irú àwọn kan àgbọ́yé báyìí nínú ọ̀rọ̀ al-qadar. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń ba ẹ̀mí lẹ́rù láti sọ láyé láìláàzim, ọ̀rọ̀ kádàrá ni. Àmọ́ lọ́wọ́ gáìdì wa lórí ẹ̀, a wà dira wa nísìnyí pẹ̀lú àwọn kankan. Ẹjá dira wa pẹ̀lú al-iman bil-rusul wal-iman billah wal-iman bil-kutub. Ẹjá kọ́ dira wa pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí náà. Tábà ti dira wa pẹ̀lú imanu billah, al-imanu bil-rusul, al-iman bil-kutub, lára àwọn imanu náà nìyẹn. Ẹjá dira pẹ̀lú lé pé Ọlọ́run gbogbo tọ́lọ̀ bá ti sọ àgbọ̀ dáòtù bó ti rí náà nìyẹn. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́. Al-iman bir-rusul, a nígbàgbọ́ pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba. Òjíṣẹ́ tọ́lọ́run ọba rán sáwa òun náà ni Muhammad bin Abdullah. Ká nígbàgbọ́ pé gbogbo ń tàà mẹ́gbà ti sọ, tá a bá ti wo pé sanadu hadithu yìí, ibi tí a ti rí hadithu yìí, ibi táwọn àfáà sọ pé hadithu jẹ bá rí báyìí o, àbádìsí yìí o, hadithu tó àlàáfíà ni, ká má dáùtù lórí ẹ̀. Ó di mélòó jọmọ́? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, al-iman bil-kutub, gbogbo ń tá bá bánu al-Qur'an Karim tó bá sọ nígbà ọ̀rọ̀ kádàrá, ká má dáùtù ẹ̀. Kí ni odó bá ẹjẹ́ tó wá fi kún, a máa fi kún ìyẹn ẹlẹ́ẹ̀kẹrin nínú muqaddima. Muqaddima, ìtìsíwájú ọ̀rọ̀, òun là ń pè ní khutbatul haja. Gbogbo ìgbà tí Ànábì Muhammad tó bá fẹ́ ní ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn sọ̀hábà, muqaddima yìí l'Ànábì máa ń ṣe, ìta Ànábì máa ń tìsíwájú nu kí ọ̀rọ̀ tí ó fẹ́ bá wọn sọ kó lè bá jókòó lọ́kàn wọn, kọ́rọ̀ mi máa dàrú mọ́. Ẹ̀ sì rí pé òun náà làwọn àfáà súnà náà máa ń ṣe. Àìgbọ́ èdè Lárúbáwá ni àwọn àfáà súnà wọ́n ní fa inna asdaqal kalam kalamullah. Tẹ́ ẹ bá ń wá ọ̀rọ̀ tó ní òdodo nú táà lè ká irọ́ mọ́ bẹ̀ láyéláyé, ọ̀rọ̀ náà ọba ni. Àbẹ́ ẹni bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀kọ́ jọmọ́ kàmù bẹ́ẹ̀. Wa khayral hadi, ìlànà tó dájú tí yẹn máa ń tọ̀ nínú Islam tí òfin ní sẹ́rí burúkú, kéèyàn máa tayọ̀ lànà èèyàn kan, ṣéwù kan, mùkádàmù kan, àfìlànà nígbà Muhammad. Wa sharrul umur, èyí tó wá burú jù Nínú téèyàn máa ń ṣe láyé nínú wàá bú ẹ̀wọ̀n kan, muhdathatuha. Ànábì ó pè ní shirik, Ànábì sì pé máṣíyà. Nínú tó burú jù nínú téèyàn máa ń ṣe láyé tí ó ní àgbákò lójú, muhdathatuha, òun nìkan tí ò sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ táwa ní bẹ, nǹkan tá a fi làákà ìgbàgbé kalẹ̀ tí ò sínú àkọọ́lẹ̀ tọ́lọ̀ tà ní Muhammad. Fa inna kulla muhdatha, torí gbogbo ń tá bá fi làákà ìgbé kalẹ̀ yìí, bíbí àwọn ń pè jẹ̀mọ́. Ọlọ́mọdé àwọn náà bí àwọn gbóyàn wọn lọ́jọ̀mọ́ kó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún tí ìta fi dè wá nípa ọ̀rọ̀ qadar tí ò ní dá wa lálẹ́ lórí tàbá sọ àbí tàbá gbọ́, kò sí suhal, kò ní sí ìbéèrè lórí ọ̀rọ̀ al-qadar. Ìbéèrè wa lè wá lórí nǹkan míì tá a bá fẹ́ ká ṣe ìbéèrè, àmọ́ lórí ọ̀rọ̀ kádàrá kò sí suhal. A ní gba ìbéèrè láàyè. Ìgbà ìbéèrè láàyè nígbà míì, aṣ-ṣaitan ó lè ráyè wọlé síyànlá tí wà lọ kó sínú àwọn ìjọ búkú méjì yìí, ìjọ al-Qadariyya àti al-Jabariyya. Wọ́n bá kó sọ wọn bẹ́ẹ̀. Al-imanu bil qadar, ìnígbàgbọ́ pẹ̀lú qadar, wọ́n ní huwa ar-rukn al-khamis min arkan al-iman. Bẹ́ẹ̀ bá ń ká lọ tẹ́ ń ká lọ, orígun ẹlẹ́ẹ̀karùn ló wà nínú orígun iman tí gbogbo wa ti kọ́, gẹ́gẹ́ bá ti rí hadithu Jibril nígbà tí ń bèèrè lọ́wọ́ Ànábì Muhammad, ó ń bèèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ Ànábì. Ó ti wá bá ìdí èrè pé anil iman, ó ní fakhbirni anil iman. Jibril ń bi Ànábì léèrè, ó ní wa Ànábì, fún mi nírò nípa iman. Ànábì wa ní al-iman an tu'mina billah. Ìtànkù ní iman, ó ní kó gba Ọlọ́run Ọba gbọ́, wa malaikatihi, kó sì gba màláíkà náà gbọ́, wa kutubihi, gbogbo tírà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fáwọn ànábì Ọlọ́run ká nígbàgbọ́ pẹ̀lú ẹ̀, wa rusulihi, ká sì nígbàgbọ́ pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run, wa bil yawmil akhir, ká sì nígbàgbọ́ pẹ̀lú ọjọ́ àlẹ́kìyàmà, fálìkìyàmà wà, tábà ti kú tán kò tán síbẹ̀, wa bil qadar, a ti gbọ́dọ̀ gba kádàrá gbọ́, khairihi, dáadáa ló ṣẹlẹ̀ ní, wa sharrihi, àbí àìdá ló ṣẹlẹ̀, a gbọ́dọ̀ gbàgbọ́. Ó tó pé tán pé kádàrá ní sí ni pé ìtọ́nà ọba ti kọ kalẹ̀ fún wa, ìtọ́kọ́ ọba kọ kalẹ̀ fẹ́nìkan, ó lè jẹ́ dáadáa, ó sì lè jẹ́ àìdá. Ó lè jẹ́ dáadáa, ó sì lè jẹ́ àìdá. Ọlọ́run máa ń kọ dáadáa, ó sì ń kọ àìdá náà. Gbogbo ẹ̀ pátápátá látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Tá a bá wá lọ ní ìgbàgbọ́ pélé tó ń wá látọ̀dọ̀ ẹ̀dá mi, a ti ń takò tí ń bẹnu Qur'an, a ti ń takò tí ń bẹnu hadith. Kéèyàn ó sì takò nu tí ń bẹnu Qur'an, tí ń bẹnu hadith, kúfùrù ni. Yóò bá bí àṣà kan náà àfa wa, wọ́n ní kò rọrùn kéèyàn jẹ́ full Muslim, full pé mùsùlùmí gidi tó pété yẹn, ohun ìkan náà full Yorùbá, méjì lè papọ̀ láíláí. Tó ní àà èyí máa jẹ́ Yorùbá tọkàntọkàn, èyí tó wọ́n máa jẹ́ mùsùlùmí tẹ́yẹyẹ. À Wọ́n tààrà takora wọn náà ni. Torí Yorùbá sọ pé Ọlọ́run ò ṣe bí, rere ló ń ṣe. Bẹ́yẹn bá bí dáadáa wá kànyàn, àwọn ni á Ọlọ́run ló ṣe. Bí àìdá bá kàn wọ́n ìbọn ló ti wá, ọ̀dọ́ ọmọ ìlẹ́lẹ́ ti wá, Ọlọ́run èso lè fún yàn. Bẹ́ẹ̀ bá sì bí òun náà, ó ti kéle kéwú, ó ti gbọ́n wà sí pé kágbàkádàrá gbọ́. Ẹni tí ò wá lówó, àbúrò lówó, ẹ̀gbọ́n lówó, àwọn ni à wọn ò kọ́ mọ́ báwọn, wọn ò kọ́ mọ́ báwọn. Ó lọ́wọ́ ayé nú láti ń ṣiṣẹ́ kan tó bí àbúrò rẹ̀, ó lọ́wọ́ ayé nú ni. Ṣẹ́kù ti ta padà wá báwọn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam olóṣọ ọ̀dá sọ yìí, ẹwà ẹ̀rí ní Bukhari, ẹ̀sìn ní Sahih Muslim. Bákan náà, Ànábì tó sọ nú ọ̀rọ̀ rẹ̀, ó ní kullu shay'in bi qadar hatta al-ajiz wal-qais. Ànábì ní gbogbo nǹkan pátá, ẹ̀wọ̀n kan, kullu shay'in. Tá bá ti rí èdè báyìí, tọ́lọ̀ bá sọ báyìí, kullu, irinṣẹ́ kan ni nínú èdè tó yẹ pé a máa ń lò ó, tó máa ń kó nǹkan tó pọ̀ sínú. Kullu, gbogbo. Ìtí wàá jẹ́ kí túmọ̀ rẹ̀, wọ́n tún kó nǹkan tó pọ̀ sínú, káwárí nákàrà kó tẹ̀lé. Tí nákàrà bá tẹ̀lé nǹkan báyìí, àwọn àfọ́ ọmọ pé wà nákàrà tufidul umuma. Kullu shay'in, gbogbo nǹkan, shay'un, gbogbo nǹkan, ìta bá ti lè tọ́ka sí pé nǹkan lélẹ́yìí, ìta bá ti lè tọ́ka sí pé nǹkan lèyí, ẹ̀ tí gbọ́jọ̀ máa gbogbo nǹkan kò wá yọ, kò yọ kankan kalẹ̀ mọ́. Bí qadarin, pẹ̀lú èbùbù tán ti kọ fún kọ̀kan ni, pẹ̀lú ń tá a fi kọ kalẹ̀ fún kọ̀kan ni. Hatta al-ajiz wal-kays. Ó fi mọ́ ẹni tó já sí pé ó lọ́ra púpọ̀, bó ṣe lọ́ra tó ní dédé tọ́lọ̀ ọba ní ó rí nínú àzìkí rẹ̀, bó ṣe lọ́ra tó yóò rí. Ó sì fi mẹ́rin tó jẹ́ pé ó yára ju nǹkan mi lọ. Bó bá ti kó yára tó, kò lè rí ju tí a pèsè fún lọ. Ṣé ẹ ti gbọ́jọ̀ máa? Bàbá ti ń dé àwọn ibi kan tó fẹ́ ní àmì, tó fẹ́ ta kókó díẹ̀, a fẹ́ mọ́ tún kí ẹ mọ́ ṣe àbákò látara rẹ̀. Pẹ̀lú táwa sọ yìí nísìn, ní tá à ń sọ ní pé wọ́n ti kọ́ wọn nǹkan tó wá túmọ̀ pé ẹ mọ́ ìjàmọ̀ ìyára mọ́. Kìtàkìtà ọdọ́là, kìtàkìtà ọdọ́là, ó ṣe déédéé hadithu yìí. Tó wá túmọ̀ pé afẹ́gá lọ sí ẹ̀ wàhálà ẹ̀ kankan yáre, gbogbo tọ́wọ́ bá lárí lọ́la rí. Kọ́dà bí bá lọ bí iṣẹ́ láago 5, tí bá lọ sọ́ọ̀bù láago 5, gbogbo tọ́lọ̀ iná láàrí. Owó tọ́nà àbí rọ́ ṣẹ́kù tọ́nà ni, àmọ́ irọ́ ní pa. Bọ́lọ̀ ń bá kọ pé ìlówó ìlówó ẹ̀sùn sínú yàrá mi. Torí Ànábì sọ pé kullu shay'in bi qadarin. Eléyìí ti pé kò sọ kò yọ ìgbìyànjú wa kó ń bẹ́ o. Ṣẹ́pà àti ní kò yọ ìgbìyànjú kó mẹ́ ní sí, kí lá ní ẹ̀kọ́ wọn kọ́kọ́ rẹ̀ sílẹ̀? Wàhálà ń bọ̀ náà nù. Ẹkùn mọ́ ní ìpadà kó sí kò sí kádàrá mọ́ náà. Ọ̀rọ̀ ẹgbẹ́ wọn takora wọn, wọ́n lọ farabalẹ̀. Àmọ́ bá nẹ́bí tó sọ ní gbà bẹ́ẹ̀. Ó ní kullu shay'in bi qadarin. Gbogbo nǹkan pátápátá kádàrá ní kọ́dà ó fún àwọn nǹkan tá ń lò shay'un ní ansẹ̀tì yìí. Ẹ ta ló lánsẹ̀tì yìí rí? Eléyìí gangan particular ansẹ̀tì ta ló ní? Ọlọ́run ti láfa tí ó lórí ẹlòmí ò sì nílò. Ẹ wo bí ó ti dé àyè. Àmì àwọn yóò ti ná bí tó ti ń ta. Kọ́dà bó ti wà níbi láti ṣe kọ́mpìnì ti ṣe òní, ó lè ti yọ bọ́ kalẹ̀, tí ó ti yọ bọ́lẹ̀ tí wọ́n ní tó mẹ́rù.
Ṣẹ́gẹ́tì ní sí wọ́n kàn fẹ́ máa lọ ní ẹ̀ máa mú yìí máa wọ́n ti ní Nàìjíríà, wọ́n ti lò ní yóò dé Nàìjíríà. Àpẹẹrẹ pọ̀ díẹ̀ o. Tó wà máa fún alápẹẹrẹ yóò dá nǹkan rú máa lọ́wọ́. Kádà alágbàgán o, kọ́lọ́mọ ya ṣe rí mẹ́. Ẹ jẹ́ ká dúró bá nítorí àsìkò. Ọlọ́run sọ̀rọ̀ Al-Qur'an Karim nínú Suratu Qamar àyà 49. Ọlọ́run inna kulla shay'in khalaqnahu bi qadar. Òun náà ṣe dédé pẹ̀lú àdìsí àmúwálẹ́sìn. Ọlọ́run inna kulla shay'in khalaqnahu. Àwọn Ọlọ́run ọba dájúdájú gbogbo nǹkan pátá, kulla shay'in, gbogbo nǹkan. Ṣé wù yìí kò sí nǹkan tí ò kó sínú, àti nǹkan táwa gan fọ ara wa ṣe, àti iṣẹ́ tí ń jáde látara wa, àti nǹkan tá ń rò, àti tá ń sọ lẹ́nu, àti ń lọ bíbọ̀ wa, ó ti kó sínú shay'in. Gbogbo nǹkan pátápátá Olúwa lè mọ́ dá bí qadarin, mo sì ti kádàrá rẹ̀ kalẹ̀ lásìkò yìí ní bíbà yìí lápáyá sọ̀rọ̀ yà yìí, kò sí ẹni tó ní kéèyàn má sọ. Bọ́lọ̀ bá lè yòó ní sọ, yòó ní sọ. Irú ẹ̀ ti wáyé rí, abẹ́sí wá sí kan mẹ́ẹ̀má náà ni lọ́nà ìmọ̀ pé wọ́n pé mẹ́wọ̀n bí wọ́n ti ń ta kí ní mẹ́wọ̀n gbà kan ara náà mú ni. Ó sì kú àárọ̀ ọjọ́ kejì, èmi ti múra, mo ti múra lọ́wọ́ ṣẹ́gẹ́ kìí sí ó tún wá rẹ̀ mí jọ náà, bó ti wá rẹ̀ mí tó náà kọ irọ́ èyí lọ náà ni èyí ń lọ ọmọ ẹgbẹ́ ìmúra ẹgbẹ́ wọn bá pè mí wà bá kò mọ̀ sí wà sí mọ́ lónìí. Ara ṣe iná nìyẹn. Ọlọ́run ló ní kò ní wáyé, ó kàn fi àwọn kan sábàbù ni. Mú wọ́n sọ́nà yẹn pé ẹ̀yin ni wàá gbìyànjú, ẹ lọ bá wọn kẹ́kẹ́ lọ bá. Ìgbìyànjú tẹ́ ẹ ṣe òun ni tọ́bọ̀ bá kọ́ ìgbìyànjú ló jẹ sábàbù. Wọ́n á gbìyànjú lókè, wọ́n gbìyànjú sálẹ̀, kò sínú fífi Ọlọ́run ọba. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ ni. Ẹjá tó dóbà náà, ẹjá lọ wá sí kí ni tó máa al-qadar shar'an, kí ni tó máa kádàrá nínú ṣẹ̀ríà. Torí kálukú kan sọ náà ni kádàrá kádàrá kádàrá, kálukú wá ń rún fúnra ẹ̀, kálukú wá ń rún àgbọ́yé kádàrá fúnra ẹ̀. Huwa takdirullahi li ashiya. Wọ́n ní tí ń jẹ́ kádàrá, òun náà ni ìpè gbogbo Ọlọ́run ọba fún gbogbo nǹkan. Tó lásìkò yìí nǹkan yóò máa exist lásìkò tọ́nà fẹ́ kó exist. Kò sí bó ṣe lè lẹ́tọ́ láwùjọ yóò ṣẹlẹ̀. Gbogbo tí máa ń gbé alágbára ayé wọn ò lé ní kíkà yẹn máa ṣẹlẹ̀ ní àsìkò tọ́nà ọba pé gbogbo rẹ̀ ni kò sẹ́ni tó lè dádúró. Kádàrá nìyẹn. Wa ilmuhu subhanahu, wa ilmuhu subhanahu, ìmọ̀ Ọlọ́run ọba ti ṣáájú lórí ẹ̀, annaha sataqa'u fi awqatin ma'luman indahu wa sifati makhsusa wa kitabatuhu lidhalika wa mashiyatuhu lahu. Ọlọ́run tí nìkan yóò ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀nà tó bá gbà tó bá wù láti kó ṣẹlẹ̀ lásìkò tó fẹ́ kó ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìtàn pé kádàrá nìyẹn, níta ni yóò ṣẹlẹ̀ ṣẹ̀dá náà. Kí kádàrá kọ́rọ̀ kádàrá kọ́rọ̀ ayé wa dáadáa, ó ní mọ̀rọ́tìbù. Mọ̀rọ́tìbù yìí òun ni ó jẹ́ ká gbàgbọ́yé kádàrá. Tó ní wá sí mọ̀rọ́tìbù à nígbàgbọ́yé rẹ̀. Àwọn kan bẹ títa kókó ẹgbẹ́ tó lọ́ba kálẹ̀bí sọ́nà àdìsí kan, ó ní inna ahadakum la ya'mal bi amali ahli al-janna hatta ma yakunu baynahu wa baynaha illa dhira' fayasbiqu alayhi al-kitab wa ya'mal bi'amal ahli al-janna ahli an-nar fayadkhuluha.
Ànábì dájú ẹnì kọ̀ọ̀kan yín o, níbẹ̀rẹ̀ ayé rẹ̀ yóò máa ṣiṣẹ́ bí iṣẹ́ ọmọ àlìjẹ́nà ni ó máa ṣe. Gbogbo iṣẹ́ tí wọ́n ń ròyìn fọmọ àlìjẹ́nà ni máa ń ṣe léyìí, yóò sì máa ṣe wẹ̀. Hatta ma yakunu baynahu wa baynaha illa zira'. Ẹnu àsìkò díẹ̀ náà ló kù tí è kú, tí ó fi wá di pé yóò wà àlìjẹ́nà yìí. Àsìkò tí è kú, ó lè jẹ́ ọdún kan ní ó kù, ó lè jẹ́ oṣù kan, ó lè jẹ́ ọjọ́ kan. Faya'mal bi'amali ahli an-nar fayasbiqu alayhi kitab, torí pé àkọọ́lẹ̀ ti síwájú ẹ̀. Àkọọ́lẹ̀ tí kí ni, ó ti síwájú rẹ̀. Faya'mal bi'amali ahli an-nar, yóò wá máa ṣiṣẹ́ bí ọmọ náà. Ànábì ní fayadkhuluha, torí pé sí ọmọ náà ló ṣe gbẹ̀yìn, yóò wọ̀ náà ni. Ó tún ní ẹnì kọ̀ọ̀kan yín náà, la ya'mal bi'amali ahli an-nar, yóò máa bó bá bẹ̀rẹ̀ sẹ́ báyìí, iṣẹ́ ọmọ náà ni, bí à ń gbógbò káàkiri, bí à ń jó nǹkan, bí à ń ṣe bídíà, bí à ń ṣe kúfúrú, bí à ń ṣe sìná, bí à ń mutí, bí à ń jalè, àwọn iṣẹ́ náà nìyẹn jẹ̀má. Gbogbo yóò ti mọ̀ pé alágbàkò lélẹ́yìí. Hatta ma yakunu baynahu wa baynaha illa dira'. Ẹnu àsìkò tí è kú tí ó fi lọ kónú náà yìí pẹ̀lú tẹ́ tí ń wù yìí, kò ní kúrò òdí ẹ̀ lọ́mọ́, ó lè kọdún kan. Ẹnu pẹ̀lú alágbàyá pàlẹ́ wọn ti dárù súnà, kòjó nǹkan mọ́, wàláhì kòjó nǹkan mọ́, subhanallah. Kò mutí mọ́, wàláhì kò mutí mọ́. Kò jalè mọ́, ó jọ mí lójú. Ó sì kú bí oṣù kan tí è kú, yóò kàn kú náà ni, torí pé tí ń ṣiṣẹ́ bí ọmọ ṣe. Fayamal bi amali ahli janna fayadkhuluha, yóò sì wọ́. A ní sọ pé ìbúṣẹ́ yìí ṣe padà náà ni. Hadith ni. Irú àwọn hadith báyìí yóò dàrú mọ́ wa lójú tí ó bá sí maratibu al-qadar. Bákan náà, nínú àwọn hadith tó lè rú wa lójú, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní ká ní nǹkan kan bá ń bẹ ni, ká ní nǹkan kan bá ń bẹ tó lè yí kádàrá tá a kọ fún ọ, tó lè yí padà ni, lasabaqatul ayn. Àwọn tẹ́ ń pè ní ayn, olójú burúkú ni, àwọn ni ìbá máa ṣáájú kádàrá yín, tó bá yẹ pé nǹkan kan lè yí padà ni. Kí ni hadith yìí sọ? Ẹ́ hadith sọ wá pé kò sí kẹ́kẹ́ tó lè tẹ́kí nìyí tó lè yí ń tá a bá ti kọ mọ́ èèyàn, kò sí tó lè yí padà. Ìtàdí sí sọ nìyẹn. Àní àdùnáhù yughayyiru qadar. Ànábì tó wá ní àdúrà gankọ́ ẹ́ àmọ́ yí kádàrá padà. Ó sì ní kò sí tó lè yí padà bí hadith sọ wọn. Irú àwọn hadith báyìí, òun làwọn tí wọn ò ní ìmọ̀ nípa ìmọ̀ ẹ̀sìn káàkan rí hadith kan, àwọn àní tí yíká gbára hadith yẹn gbọ́, hadith wọn takora wọn, hadith yẹn takora wọn. Bẹ́ẹ̀ bá rí hadith tó takora wọn, ìkan òyà lálàáfíà mẹ́rin. Bí méjì bá lálàáfíà kò takora wọn, ìwọ ní òye ọwà súnmọ́ àwọn àfà. Inú tí ń fa táwọn yẹn fi ń kó sínú kọ̀dàríyà, táwọn kó sí sínú jàbàríyà, àìtọ́ àwọn àfà tí wọ́n nímọ̀ nípa ẹ̀sìn lọ ni. Láti wá ní kò sí kádàrá, kádàrá tẹ́ ń bẹ gan, àmá ṣe ju ọlọ́wà pọ̀ ní kádàrá. Àwọn kan tó ní àfọwọ́fà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mọ̀rọ́tí ìpele mẹ́rin ló wà fún ọ̀rọ̀ kádàrá. Alákọ̀ọ́kọ́, al-ilmu. Ìmọ̀ Ọlọ́run ọba ó ti ṣáájú lérí ẹnì kọ̀ọ̀kan wa, lérí tó kọ fún wa, ó ti kọ́kọ́ nímọ̀ nípa rẹ̀ pé lágbájá ọmọ lágbájá wọ́n bí ní àsìkò báyìí, lágbájá ọmọ lágbájá wọ́n bí sí ìlú báyìí, wọ́n bí sí Nàìjíríà.
Àmọ́ gbogbo ẹ̀kọ́ rẹ̀ pátápátá láti primary tí ó fi dé university, UK ni ó ti kà á. Ó ti wà nínú Ọlọ́run ọba bẹ́ẹ̀ kọ́lọ̀ tó dá gbogbo nǹkan. Ìgbà tó pé Ọlọ́run ọba nìkan ló wà, kò sí nǹkankan pẹ̀lú ẹ̀ mọ́, òun nìkan ní jí Ọlọ́run. Ìgbà ló ti ní ìmọ̀ nípa gbogbo tí ó ṣẹlẹ̀. Àwọn kan tí ó ṣẹlẹ̀, Ọlọ́run bá ti nímọ̀ nípa rẹ̀ pé nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ láwọn àsìkò tí ó máa ṣẹlẹ̀ àti àwọn ìdí tí ó máa fà á tí wọ́n fi ṣẹlẹ̀. Ọlọ́run ti mọ gbogbo ẹ̀, wọ́n ti nímọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀. Ìmọ̀ Ọlọ́run ọba ṣáájú lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kejì, thumma al-kitaba, ó wá kú kíkọ. Nǹkan tọ́lọ́run ọba ti nímọ̀ nípa rẹ̀, Ọlọ́run sì wá kọ kalẹ̀, ó wá di kíkọ kalẹ̀. Tí wọ́n tó kọ, nígbà tí wọ́n ń kọ́ ni àlàfo tí ń bẹ láàrin kí nǹkan tó máa exist látìgbà tí wọ́n ti kọ́ ni ó tó nǹkan tá a lè pè ní 500,000 years. Àlàfo tí ń bẹ láàrin ìgbà tọ́lọ́run ọba tí ń sọ fún alikọ́làm, ó yá kọ́làm máa kọ. Ọlọ́run sọ fún kọ́làm, ó ní kó máa kọ. Ó ní kí ni kó máa kọ? Ọlọ́run ní máa kọ gbogbo tí ó máa ṣẹlẹ̀ láti sí báyìí tí ó fi dijú àlùkìyámà, ó yá máa kọ kalẹ̀. Ó sì kọ ogun ẹ̀. Ìgbà tó wá kọ tán, lẹ́yìn 500 years lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá dá sánmà àti lẹ́lẹ̀, tí wọ́n ń dá àwọn nǹkan sínú sánmà àti lẹ́lẹ̀. Tó inú sánmà àti lẹ́lẹ̀ gbogbo tí ń bẹ pátá mọ̀ là ń dá sí ẹ́ láàrin sánmà àti lẹ́lẹ̀ lọ́wọ́ wá ń dá sí. Kọ́lọ̀ tó wá dá sánmà àti lẹ́lẹ̀ yìí, gbogbo tí ó máa ṣẹlẹ̀ pátápátá náà fi ní kọ́ náà kọ́ sínú Lawhul Mahfuz ilẹ̀ náà kọ́ kalẹ̀ sí kìtábà nìyẹn. Lágbájá ò ní owó ní 2016, ọjọ́ tó wọ́n ló bẹ̀rẹ̀ sí dìde nínú oṣù kẹfà ọjọ́ kejìlá ni ìtẹ́ kọkalẹ̀ nú. Ǹjẹ́ nìkan wá lágbára láti dìlé rẹ̀ bí 2008? Jẹ́mà sẹ́nìkan lágbára bẹ́ẹ̀? Ìtẹ́ ti kọkalẹ̀ fún yàn kò sẹ́ntọ̀, kò wá sí wọ́n láti nílá káyìí tó tí kàyò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tó pé ó ní owó tẹ́lẹ̀ gbòyàn mọ́, olówó ní owó yóò parun, kò ní jẹ́ kankan máa tó rẹ̀, wọ́n gbàgbé rẹ̀. Olówó parun ní 2006 nínú oṣù kẹfà bákan náà lọ́jọ́ kejìlá. Kò sírú agbára tẹ́nìyàn lé ní, kò sírú àwọn olùyànlọ́ tó lé ní, tó bá di àsìkò ní owó parẹ́ bó ti kó ti bọ̀rọ̀ tó. Ìsọkúsọ ni ká máa sọ pé ọmọ aráyé wọn ò lè pa kádàrádà ọpá sí mẹ́ọ̀, àmọ́ wọ́n lè fa ìsọkúsọ lọ́sọ, kò síntọ̀ sí àlọ́ parẹ́ ni àbójú Ọlọ́run bá lọ. Kí ní yẹ kò síbẹ̀ tí lè ṣe tó yóò ṣẹlẹ̀, kò sí ọgbọ́n tí ẹ lè dá yóò ṣẹlẹ̀. Tí ó bá sì ṣẹlẹ̀ báyìí, ibi tó bá ti ní yóò ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀. Ẹni tó ní tí wọ́n ti kọ́ pé ikú tí ó kú ikú ìbọn ni, olóhùn ẹ́ ọmọ mi sọ́jà, ó ní èmi ìṣẹ́ sọ́jà o, ìṣẹ́ sọ́jà o, kí ló dé? Ah, ọmọ kò ní sọ́jà o, ìbọn tí wọ́n fẹ́ di àwọn èèyàn, a sì kọ́ pé ó kú ìbọn ní wọ́n ń sá. Wọ́n ní sí ọlọ́pàá lóhùn ṣe, wọ́n ní sí ọlọ́pàá, wọ́n ní sí fìlàntí lóhùn ṣe fìlàntí. Bọ́lá ń bá ní kú ìbọn ní òkú, kò sí ẹ̀dá ẹ lọ́ọ̀ba tó lè ní kò ní kúkú bàn. Bọ́lá bá sì ní kò ní kúkú bàn, fẹ́kọ̀ oní ọmọ lídìí àwọn onímọ̀ ní ogun, ó yá má bọ̀, oní ọmọ wájú báyìí, wàláì kò ní kúkú bàn, kò sẹ́ni tó lè ní òkú. Ọkàn dá máa rẹ ni tó ń de pàrọ̀ mọ́ra torí ìbọn, òkígbẹ́ ọ̀n ṣe rẹ ni.
Níjọ́ kan ní Gàmbàrí, àwọn ọmọ àdúgbò méjì ń bára wọn jà. Àwọn ọmọ Gàmbàrí ti kọ́ lọ ká wọn mọ́ ọ̀dọ̀ wọn, wọ́n ti gẹ́ẹ̀tì wọn mẹ́. Àwọn náà wá gbéra ní ìdájí kùtùkùtù. Gbogbo àwọn tó bá bá lójú ọ̀nà wọn lábàtí rẹ̀, ó wá jọjọ wáì. Ẹnìkan wá ń gbé ìtaadú, ó wá fẹ́ lọ rí ọ̀rẹ́ rẹ̀ Gàmbàrí. Àmọ́ wọ́n tètè lọ before wáì, ó ti wá débẹ̀ yẹn níjọ wáì. Tí ó gan ní jẹ lọ́wọ́, tí ó wọ́n ta ìbọn wà láì, ó sì gbójú nílò wọlé, ó sì bá sẹ́kọ́ tí dínkù ní òkú, ó sì ìjọba tún wá fún wa ní ìdí ìséde ẹ̀rú pé ìjọba tí tún wá fún wa pé kó ní ó gbélé láàrin wákàtí 2, ọ̀gbọ́rọ̀ jáde. Wọ́n sì ní kúbọ̀ ní òkú. Àsìkò tá a kọ́ fún ó sì tó. Ìbọn òun sì ré. Ibi tá ní ó kú sí kàn kéèsì lé wọn. Ibi tá a kọ́ pé ó kú sí rè. Tó bá yẹ pé ikú ìbọn láfẹ́ kó kú, tó jẹ́ sí pé ilé wọn láfẹ́ kó kú sí, wọ́n wá yẹ ilé wọn náà. Àmọ́ àyè tá a fẹ́ kí ó tán sí, ibi ní kó ti máa jẹ tó lọ́wọ́ ni. Kẹmà wà láì ó bá máa ń lọ. Wọ́n èé sá fún kádàrá. Sáàtì máa ṣègbìyànjú tí ẹ dé, wọ́n èé sá fún wọ́n ti kọ́ kalẹ̀. Ọlọ́ọ̀kan ó kàn máa wọ́ báyìí. Ìta ń pè kọ́dàrú nìyẹn. Bí ẹ bá gbàgbọ́ yẹ kádàrá, ọ ní bẹ̀rù ẹlòmí àfọlọ́run. Ẹnìkan wà sáka. Ok, ìkatọ́ ta sí mi tí kí ni? Ok, ìmọ̀ tí mo mọ̀ ní mọ̀mọ́. Ìmọ̀ tó ti kọ́ kalẹ̀ fẹ́ni yóò nímọ̀ ìlásìkò yìí, níjọ́ tí mọ̀ wọ́n kú ò, kò sẹ́ tó ní kó mọ̀ kú ò. Ok, ìkatọ́ ká sí mi tí kí ni? Ikú láyé àbí? Ìjọ́ tí kú ò wọ́n ti kọ́. Ló fi jẹ́ tí àwọn nǹkan kan máa ń rìn papọ̀, á padà bá ọ̀rọ̀ débẹ̀. Àmọ́ sí ká má débẹ̀ kí n sọ. Nígbà tí a máa ń ka àdífù, ìgbà tí wọ́n kó ìjẹ́dá wa tí wọ́n kó jọ. Nígbà tá a ti wà nù ìyá wa, wọ́n tún kọ àwọn kankan kalẹ̀ fún wa. Torí ẹmẹ́jẹ ń jọ́ǹpù sí mẹ́yẹn, ọ̀rọ̀ padà débẹ̀ nípa ọ̀rọ̀ alkitaba. Torí bí kìtàbà, ó lè fẹ́ dá ṣubú halẹ̀ púpọ̀ fún wa. Nígbà ìfẹ́ ní akọ́ tẹ́ni Ọlọ́run bá ti kọ́ kó tó dá sánmà àti lẹ́lẹ̀. Ìgbà tó tó wá wà nù ya wa, èwo náà tó ń kọ? Sẹ́fún wọ́n pa mọ́lákù kan láṣẹ. Ẹ̀hẹ́n, an yuktaba, aw an yaktuba, kí ni? Wa yumaru bi kitabatin. Wọ́n wá pa láṣẹ, wọ́n pa mọ́lákù yẹn láṣẹ kó máa kọ àwọn kankan. Kí lòun tún kọ? A ti sọ pé Ọlọ́run bá ti kọ gbogbo tí ó ṣẹlẹ̀ lásìkò tí ó ṣẹlẹ̀, ọ̀nà wíwà ṣẹlẹ̀, Ọlọ́run bá ti kọ́ kó tó dín ní yìí, kó tó dá sánmà sílẹ̀ ní, èwo ló tún kọ́ mẹ́wọ̀n? Ìyẹn ló fà táwọn àfáà fi gbé àlàyé kalẹ̀ dáadáa tó yékéyéké lórí ọ̀rọ̀ kádàrá. Ká lè wá gbọ́ kádàrá yé, òun láti gbọ́ màrátìbù yé. So ní tí wọ́n ti kọ́ kalẹ̀. So wọ́n ti kọ́ tí ó máa ṣẹlẹ̀ láti ìgbà tó ti dáyàn tí ó fi gbá lè kìyàmà, wọ́n ti kọ́ kalẹ̀. Ìmọ̀tọ́lọ́wọ́ bá ti ní ẹ̀tẹ́lẹ̀ pé nǹkan bá yóò ṣẹlẹ̀, Ọlọ́run ẹ̀kọ́ wọn á kọ́ kalẹ̀. Ọlọ́run bá sọ́nù Qur'an Karim, ẹ̀rí eléyìí. Ma farratna fil kitab min shay'in. Ọlọ́run ni a fi nǹkan kalẹ̀ sínú tírà, ìyá tírà tá ń kọ nǹkan sí, a fi nǹkan kalẹ̀ ká mọ́kọ̀. Wọn ò gbàgbé tí ẹ bá ti pọ̀ tó yìí, wọn ò gbàgbé rẹ. Tó bá ti á pọ̀ yìí, wọ́n ti gbàgbé tí kò sí nǹkan tá a fi kalẹ̀ tá a kọ síbẹ̀. Wọn ò gbàgbé mi. Gbogbo bí ti lòsẹ̀ ní ayé mi, wọ́n ti ṣe. Yóò dá ni, kò ní dá ni. Kò sí tọ́lọ́ bá gbàgbé mẹ́. Ma farratna fil kitab min shay'in. A fi kẹ́kẹ́kẹ́ lẹ́bẹ̀ láìkọ́. Ọlọ́run bá sọ́nà Al-Qur'an Karim, èyí tá a sọ wà ní Suratu Al-An'am, aya 38. Ọlọ́run sọ ní Suratu Yunus, aya 61. Ọlọ́run ní wa ma ya'zub an rabbik min mithqala dharra Fil ardi wala fis sama. Kò sí kẹkẹ tó pamọ́ fọ́lọ́run ọba rárá. Bó bá ti kó kéré tó, kọ́rọ̀ bá kéré ju ọmọ náà gún lọ, wọ́n lọ ọmọ náà gún kòkòrò ni, a lè fojú lásán rí, ojú ò lè rí, kò sí tó lè rí bó ṣe kéré tó. Bó ṣe kéré tó ní Ọlọ́run ní àgbàgbé kankan tí ń ṣẹlẹ̀ nínú sánmà àti ṣẹlẹ̀ ńlá kò sí dàgbàgbé. Wala asghara min dhalik, kọ́rọ̀ bá tó kéré jù bá ń lọ, àgbàgbé pa ẹ̀. Wala akbara, kọ́rọ̀ kó tó tóbi jù bá ń lọ pẹ̀lú ìmọ̀ sí rẹ̀ bẹ́ tí illa fi kitabin mubin, àfi kó wà ní tíra tọrọ rẹ̀ kíyà yìí, Lawhul Mahfuz wọ́n rí fàtí yà yìí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam onáṣọ́nà rẹ̀ onímọ̀ minkum min ahadin, kò sí ẹni kankan nínú yín illa wa qad kutiba maq'aduhu minan nar, àyàfi kó jẹ́ pé wọ́n ti kọ́ àga rẹ̀ kalẹ̀ nínú náà, kò sí ẹni kankan nínú yín. Wa maq'aduhu minal janna, kò sí ẹni kankan nínú yín àbí ká ti kọ́ àga rẹ̀ kalẹ̀ nínú àlìjánà. Kálukú ló ní tiẹ̀. Faqalu, àwọn sọ́bà wá bí pé ya Rasulullah afala nattaqi, kí làwọn ń dààmú sí? Ìgbàlẹ́fẹ́ ẹni tí ó wọ náà Ọlọ́run ti kọ́, ẹni tó wà àlìjánà wọ́n ti kọ́, tí ó káfẹ̀ kan gbára lọ́lọ́run pé tọ̀ lọ́wọ́ bá lọ́wọ́ ìwé yọjú sí, wọ́n bá ń pè irun tó wá wù mí ní kí n lọ, fẹ́ẹ̀ bá ti ní kí n máa lọ kí n máa lọ, tó bá ń sọ̀rọ̀ súnà kan bá ní báyìí ní kẹ́ ẹ ṣe, tó bá ti wù ẹ̀mí mi ní kí n ṣe, tó fi lè filẹ̀ tọ́lọ̀ tí mo fi tọ́lọ̀ mi padà kí ni wọ́n ń dààmú sí? Wáyé pé bí n bá padà ń dààmú náà tẹ́pẹ́ ọmọ náà kọ mí yóò kù díẹ̀ tí kù nílẹ̀ kí ni yìí ní yìí náà ní ìṣẹ́ padà sẹ́kẹ́tì ní sí iṣẹ́ kó lè fà lóòótọ́. Kí Ànábì wa sọ? Ànábì wa ni faqal i'malu, ẹ máa ṣiṣẹ́ tí ń tẹ́ kẹ́ ẹ máa ṣe lọ. Káníṣẹ́ dáadáa lọ báyìí láàyò máa ṣe lọ, káníṣẹ́ burúkú lọ báyìí láàyò tọ̀ má filẹ̀. Fakullu muyassir lima khuliqa lahu, gbogbo tí wọ́n bá ti kọ mọ́yàn ó náà ní mọ̀ ọ̀rọ̀ fún láti máa ṣe o. Tọba tó yí kò mẹ́tọ̀ fún àyè náà tọba tó wá rí báwọn ni ìwọ́ wa gbìyànjú a ní dúró lérí nǹkan tó ti kọ́ ni, àwọn máa gbìyànjú ni àmàtẹ́ tọ́lọ́run àmàtẹ́ tà níbà Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà hadithu Abdullahi ibn Abbas òun ni kuntu khalfa Rasulillahi sallallahu alaihi wasallam, olóhùn wà lẹ́yìn annabi ìjọ kan. Faqala li ya gulam, ànábì wá ní wọ́n mai inni u'allimuka bi kalimat, mo fẹ́ kọ́ ní àwọn gbólóhùn kan. Ihfazillah yahfazuk, máa sọ ìwọ Ọlọ́run ọba dáadáa, olóòtú mọ̀ dáàbò bọ́. Ihfazillah tajidu tijahak, má fa ìgbà Ọlọ́run ọba ya, gbogbo tọ́lọ̀ bá ní ọmọ ṣe máa ṣe, ọmọ rẹ̀ Ọlọ́run bá wájú ẹ̀ náà yóò mọ̀ dáàbò bọ́. Wa idha sa'alt, bọ́ bá fẹ́ béèrè nǹkan, fas'alillaha, béèrè lọ́wọ́ Ọlọ́run. Àì kí ń béèrè lọ́wọ́ ẹ̀dá. Yá Allah la máa ń wí, yá Rahman la máa ń wí, àwọn ká ní yá Ṣéwù, yá wòlíì, yá gáúsù, àìṣe bẹ́ẹ̀. Ọlọ́ni wa idha ista'ant, bọ́ bá ti ń wá ìrànlọ́wọ́ náà, fasta'in billah, wá ìrànlọ́wọ́ dọ̀ Ọlọ́run ọba. Wa'lam, wá lọ mọ́ anna al-umma, pé gbogbo ayé, law ijtama'u, tí gbogbo ayé bá kójọpọ̀, gbogbo ayé ni o, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ayé nù, Amẹ́ríkà, UK, gbogbo àwọn ìlú tí ń bẹ láyé pátápátá, gbogbo èèyàn, law ijtama'u, gbogbo wọn fẹnu kò lẹ́ẹ̀kan náà, ala an yanfa'uka bi shay'in, wọ́n wá fẹnu kò pé ẹja sóre fún lágbájá.
Tẹ́pẹ́ ńlá káyọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó rọrùn bẹ́ẹ̀ pé gbogbo èèyàn kò sẹ́ni tó takora wọn bẹ́ẹ̀ pé ẹja sọ lágbájá dolówó kan á dára fi náírà fún wa. Tẹ́pẹ́ owó ńlá lódì gbogbo ayé, gbogbo èèyàn tí láyé wáwá dára fi náírà fún yàn yóò dowó. Àwọn èèyàn lè bùyàn lówó, àmọ́ àwọn èèyàn ò lè sọ̀yàn dolówó, wọn ò lè sọ́dọ̀ lọ́wọ́. Ọlọ́run ní Ànábì ní wa Abdullahi lọ́mọ pé lam yanfa'uka bi shay'in illa bima kataba Allahu lak. Wọn ò lè ṣe àǹfààní kankan fún ọ, wọn ò lè sọ nìkankan, àyàfi nǹkan tọ́lọ́wọ́ bá bá ti kọ mú ọ nìkan ló kù. Náà tá a bá kójọ tó bá ṣe fún wa, tó bá dán wa tàwá dì, kìí ṣe páwọn ènìyàn ló ṣe, Ọlọ́run ti kọ́ mọ́ wa pa ní ó kàn fà wọn ṣe sábàbí ni. Torí pé Ànábì ní wọn ò lè ṣe nǹkan yẹn fún ọ láíláí, àyàfi tó bá yẹ pọ́lọ̀ wá sí nìyí ó ti kọ́ mọ́ ni. Walau ijtama'u, tẹ́mà tó kójọpọ̀ lẹ́ẹ̀kan náà, ala an yadurruka bi shay, ó yẹ já kọ́ ní abá ọmọ yìí, ẹjá kọ́ àbákòbá, ẹjá nílá. Ànábì ní fara ìbálẹ̀ o, lam yadurruka bi shay, wọn ò lè kó ìnira bọ́ láíláyé illa bima kataba Allahu alayhi, àyàfi tó kọ́ lọ́wọ́ bá ti kọ wàhálà ìnira mọ́ nìkan ló kù lè fọ́. Torí pé Ọlọ́run bá kọ́ ó ti kọ gbogbo nǹkan. Rufi'atil aqlam, gbogbo tí ó ṣẹlẹ̀ wọ́n ti ní ká kọ kalẹ̀. Rufi'atil aqlam, gègé tán fi ń kọ nǹkan kalẹ̀ wọ́n ti gbé sókè, fún òkọ̀ kankan mọ́. Wajafati suhuf, ìtàn ti kọ́ ti gbẹ, ta ló alágbára tí ó àwọn ọmọdé kọ́ sí tí lọ parẹ́? Kò sí ń tọ̀. Irú àwọn kìíní yóò máa ṣẹlẹ̀ táàmà nílò tọ́. Ilé òní jẹ́ máa bẹ̀rù èèyàn pé méjì bẹ̀rù lágbájá o, tó bàjẹ́ kó omi dínkù tálẹ́ntọ̀. Ẹ wo MKO, àtọ́rọ̀ bá ní agbọ́ láyé bá ti gba ọba tán. MKO lára àwọn olówó Nàìjíríà ni. Gbogbo Nàìjíríà pátápátá àwa fẹnukò pé à ń fẹ́ MKO gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa nígbà náà. Abẹ́rẹ́ àbíkẹ̀kọ́ gbogbo apáta, àtàwúsá àti Yorùbá àti Ìgbò, gbogbo MKO là ń fẹ́. Gbogbo apáwọ́pọ̀ àwọn là ń fẹ́ MKO. Law ijtama'u ala an yanfa'uka bi shay'. Ìwé MKO tí gbogbo ẹ bá pawọ́pọ̀ fáwọn fẹ́ sí ọ lóore, wọn ò lè tó bẹ́ẹ̀, àbí máa kọmọ lókù. Àmọ́ lọ́wọ́ ọba ò kọ́ máa pé Abíọ́lá ó wà nù pẹ́ẹ́sì Nàìjíríà kó àkólọ́jọ́ kan mẹ́. Ọlọ́run kọ́ máa wọ́n á dìgbò, ó sì wọlé. Ó wọlé àbí wọlé? Ìwọlé rẹ̀ ó ní kètì di pẹ́sidẹ̀ntì. Ló fi jẹ́ pé tó máa ń ká àwọn pẹ́sidẹ̀ntì Nàìjíríà, wọn ò ní kọ ọkọ̀ Abíọ́lá sí. Ọlọ́run wá fi Babangida, ó fi sí sáàbí ni kò sínú ẹ̀, wọn ò kọ́ mọ́ ní ó wá sá eré, ó sá eré. Yóò bó ní ẹni bá ní tí owó bá ṣe tì èyàn ní síkí nìyí tó wá rí bẹ̀ mọ́. Abíọ́lá ní owó tí yẹn lówó dé, ó ní owó, yóò mọ̀ ìmájì pé tó máa ń sọ fún pé wọ́n sì dìgbò fún wọ́n sì wọlé o, àmọ́ lè dé ipò yìí, yóò bẹ̀rẹ̀ pé tí kò ní sówó ni. Ṣé owó ní ó ní á ní òsì mẹ́ni ìyá ní èmi àìní síbẹ̀ owó lójì ẹ̀. Yóò bó tún ní ẹni bá léèyàn ń kọ́ ohun gbogbo lóní. Abíọ́lá léèyàn àbí ò léèyàn? Àsìkò ìṣe gbogbo ẹgbá léèyàn nílé gbogbo nínú ohun gbogbo ní kéèyàn ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa. Àbọ́lọ̀bọ̀ kọ́ mọ́ Abíọ́lá. Tó máa ń sọ pé Abíọ́lá kọ́dà ẹ̀wọ̀n lọ́tún kú sí o, ọlọ jẹ́ ààrẹ lẹ́wọ̀n ni o. Ní tí ó béèrè kọ́kọ́ béèrè pé ṣé àmọ́kẹ́ ìṣẹ́wẹ̀ Nàìjíríà yìí yẹ́kú yóò ẹ̀mọ́ tí sọfà àmọ́ ẹ̀mọ́ Abíọ́lá fà wọ́n ti lówó tó ẹ̀wọ̀n Nàìjíríà yìí náà ni kò ní sọ́wọ́ mọ́ o, kọ́dà owó ló sì wà láyé, kò ní bìlífẹ̀. Ọlọ́run ọba ò kọ́ mọ́ ní ojú dọ́wọ́ rẹ̀.
Ẹ wá wo Ṣónẹ́kàn nínú tí wọ́n ti kọ kalẹ̀ tí yí ẹ̀yẹ láàrin oṣù 2, Ṣónẹ́kàn òun náà jẹ ààrẹ orílẹ̀-èdè wa. Wọ́n ti kọ́ bọ́ọ̀lù abẹ́ tí wọ́n ti kọ́, òun náà wá gbàpótí yìí, àsìkò tó ti kọ́ ti tó, kò sí gbàpótí. Wọn ò sì lé láàrin àsìkò yìí tí ó sì gẹ́ yìí, wọn ò lè ní ká bẹ̀rẹ̀ campaign káàdì kankan míì. Ẹ̀gbọ́n mẹ́jọ mọ́ba. Àwọn kan dáwọ̀ pé ṣé èyàn lè má dìbò kó sì jẹ ààrẹ láì ṣe ìjọba ológun? So possible jẹ́mà? Wọn ò dìbò fún, ó sì wọlé. Àà ẹ́ ìtẹ́ pè ní kádàrá nìyẹn. Ó ti wà nú àkọọ́lẹ̀ Ọlọ́run pé ní yí àwọn ní ẹni tí ó jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù 2, Ṣónẹ́kàn ni. Tẹwàá Abíọ́lá ilẹ̀ kan fẹ́ kò sínú nígbà tí mo kọ́ ó kọ àwọn ẹ́ ìtàmọ̀ ń tanra wa nù. Wọ́n lọ́ba kan fẹ́ jọba jọ kan, bàbá fẹ́ jọba, ó wá káàkiri àwọn àfà, bàbá káàkiri àwọn àfà níta yóò ti mọ̀ ara wọn lélẹ́ ìjọba. Àwọn àfà àwọn òkè ní àwọn kọ́ mọ̀ wọ́n wò èyí lè wò nǹkan láyé ẹ̀tàn nílá ìwọ́n tó lẹ́yìn nǹkan wò bó bá délé wọn yóò wọ́n bẹ̀rẹ̀ fẹ́rákun támẹ́rì mi rí wà láwọn ará lé lógọ́ àfà ṣe bẹ́ẹ̀ ni wọ́n wá láti Èkó láti Àbújá pé àwọn fẹ́ tíráfù sọ́nà ọ̀dà, ó yẹ káyìn náà tí mẹ́tọ́ wáyé wálé. Wọ́n lọ bá yíwá káàkiri ọ̀dọ̀ àwọn àfáà ń lu rẹ̀ ìjọ náà. Àwọn àfáà ní kò sọpọ̀ rẹ̀ ń bẹ̀, kò sọpọ̀ rẹ̀ ń bẹ̀ o. Ìta bèèrè pé ìtẹ́nìkò ìtọ́lọ̀ wọn bò bá fún yàn sẹ́dà kan lè fún yàn jàmáà. Wàláhì àdísí jọ yé wa o, lẹ́gbẹ̀ẹ́ mẹ́tẹ́ tó mẹ́láyé yìí o. Wọ́n lọ́wọ́ bọ́dọ̀ àfáà kan, àgbà àfáà nílùú ni. Wọ́n ní òun náà wá jẹ́ pé Ọlọ́run fún ọ, ó wá fọ́ káà báyìí, àmì lágbájá ó fún ọ. Irọ́ ni. Ọlọ́run sàmọ́nà wa. Ànábì ò tó bẹ́ẹ̀. Ìtọ́lọ̀ ọba bá fún yàn ó wà lákọ́lẹ̀ bá. In tí Ọlọ́run ọba ò bá fún yàn, Ànábì ò tó bẹ́ẹ̀. Ìnira tọ́lọ́run bá fi kàn yàn, Ànábì ò tó bẹ́ẹ̀. Ó wà ní Kùránì bẹ́ẹ̀. Ọlọ́run ní wà Ànábì sọ fún ọ pé la amliku li nafsi naf'an wala darran illa ma sha Allah. Èmi tí mo jẹ́ Muhammad náà sọ fún ọ pé oore tọ́lọ́run bá ṣe fún mi ìlé ṣe fúnra mi, ìnira tọ́lọ́run fi kàn mí ìlé fi kànra mi. Ká tó wá ní oore tọ́lọ́run ti fẹ́ lòmíì ní wàá ṣe fún, ká tó wá ní ìnira tọ́lọ́run fi kàn lòmíì wàá ṣe fún. Ọlọ́run wá ní kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lójú ayé àní Muhammad. Ìyàwó ànábì Aisha ọmọ gíga lẹ́yìn wà láì kò lóyún rí. Ṣé kò ní wá Aisha kó bímọ ni? Kánìbìn Aisha, ànábì Ọlọ́run ò fún ọ. Àbíbí Aisha, àbíbí ànábì mo fún ọ. Ó sì máa rí. Ànábì ò sọ bẹ́ẹ̀. Aisha ò kó lè bá jẹ́kọ̀ọ́ fún àlejò mọ́ ẹjọ́ kó jẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹwọ́ ń kú ànábì. Ẹwọ wàhálà tó ṣe lórí ànábì lágbàtí ọba rẹ̀ ti kú. Ọlọ́run mọ̀mọ̀ sí bẹ́ẹ̀ kó lè bá jẹ́kọ̀ọ́ fún wa níbà. Abu Talib, ìgbà tí bàbá ànábì ti kú, ọkù ajádù rẹ̀ náà kú, òun ni wọ́n ń tọ́jú ànábì fá tó fi dà ànábì Ọlọ́run. Ó tún wá dà ànábì Ọlọ́run, ó dáàbò bo ẹ̀sìn Ọlọ́run. Kò jẹ́ kán fi ara ní ànábì àtàwọn mùsùlùmí Mákà. Àbáyọ̀ wá fẹ́ kú. Ànábì wá ní àbáyì ẹ di mùsùlùmí. Ó lóun níwì. Gbogbo ọgbọ́n ànábì dá, ó lóun níwì. Ó wá kú bẹ́ẹ̀ ní ànábì wá bàjẹ́. Ọlọ́run wà ànábì ti pẹ̀lẹ́pẹ́ tí ló sí ọ. Innaka la tahdi man ahbabta. Wọ́n lọ́wọ́ pín mọ́nà ni. Inna Allaha yahdi man yasha. Èmi ni máa ń pín. Ẹ wo ogun Uhud. Akẹ́rẹ́pọ̀ jama. Ọlọ́wọ́ lọ fa sórókè jáde. Wọ́n ní sórí kan wá jẹ pẹ́ǹsì Nàìjíríà. Ẹ wá nígbà náà ìtẹ́rìmù ni. Ìdí ẹ ìsọkúsọ lẹ́ ń sọ. Lónìí tó máa ń kọ pẹ́ǹsì Nàìjíríà, wọ́n kọ sílẹ̀ lọ́wọ́ kọ́ sí. Tí wọ́n máa ń kọ ìtẹ́rù sábẹ́rẹ̀. Akọ́mọ́nu. Alọ́jẹ pẹ́sidẹ̀ntì lásìkò yìí. Àmọ́ dìbò, ó sì wà lákọọ́lẹ̀. Ó dá ń tàṣe fún wọn ni pé wọn ò sì mọ́. Bọ́ bá gbépò gbogbo ṣéèkì ìjọba wọn mọ́. Ẹnìkan gbọ́ rí ni.
Ẹnìkan mọ́tọ́pẹ̀ Ṣónẹ́kàn kan gbọ́ lẹ́nu Ṣónẹ́kàn. Ó súnmọ́ kó máa wọlé stéètì wọn. Àmọ́ tá a sì ní pé a fẹ́ fọ́ ìwọ bọ́ síwájú lọ dààmú. Kò sí lọ́wọ́ tó lè ná. Ìwọ dúró bọ́ síwájú ọ̀náwó lọ sí sẹ́fún ẹni tàbí kó àmọ́ oṣù méjì náà lọ lò. Kọ́lọ̀ oṣù méjì náà ní kú sérí ẹ̀. Ọlọ́ ti kó mẹ́ náà ni ìgbà tí mo kó fún wọn nu kẹ́lẹ́ tó wọlé. Bí kára ṣe rí ní jama ló ní ọba ti gbàgbọ́ yẹn sún náà ẹ máa pẹ́ sáwọn ọmọ ìgbé nǹkan jẹ ni. Wọ́n ò gbé nǹkan jẹ ni. Wọ́n ti mọ̀ pé gbogbo ètò Ọlọ́run bá jọ ń ṣètò àmọ́ ń jọ ń ṣètò ní àti ẹni. Wàlẹ́ àbá kan ládùúgbò wa, àbáyẹ máa ń takò súnà gan. Ọmọ ilé wọn kan ó jẹ́ kan náà àfà ládùúgbò wa tó náà gbìyànjú súnà. Wọ́n fẹ́ sí ìyàwó. Gbogbo àti jòkó bẹ̀. Gbàtà jòkó, ó kàn dẹ̀ kan bá ní kíyàwó máa kúnlẹ̀ àtọkọ. Àwọn bá yarí pàmò ní kúnlẹ̀ o, tábà ti lọ fàjáde nù. Onílágbájá onínà lọ́pẹ́ lóòótọ́ ni mo bí ọ. Àbúrò bàbá rẹ̀ ní o, àbẹ́sọ̀ bàbá rẹ̀ ní o, tẹ́sí máa Yorùbá ẹmọ lọ́rin lọ́pẹ́ lóòótọ́ ni mo bí ọ, títí máa ṣe kọ́ máa ṣe. Ẹlákùn tó ní olóhùn kó bí wọn kọ ọwádé àgbàlagbà òkúnlẹ̀ ọwọ́ mi ni. Bá a ti bínú, àwọn bá bínú dìde, a bá bínú kó mẹ́, a bá lọ jó lẹ́gbẹ̀ẹ́ kan fá wọn ló bí wákàtí 3 wọn fi ṣe kíní ọ̀hún. Gbogbo abúdó ṣẹlẹ̀ lẹ́mìí àwọn òjò sójú wa. Asáàgbó fẹ́ mọ́ dọ̀tí ẹ̀sìn ni. Wọ́n fẹ́ kí gúhúrì, wọ́n ń bọ̀ wá bó ti yá lọ́kọ̀kan nù. Mo ní ẹwọ́ àbá yóò kí wa o, ẹ má kí o. Àwọn yẹn láwọn ọ̀gbọ́njọ́ náà, ẹnìkan mẹ́yà yìí, èmi bá láàrin, ó wá ní sàlámù alaykum, ilé ń gbọ́ rẹ̀ wá alaykum sàlá. Àbáàlì, sàlámù alaykum. Wọ́n wò báyà tọwọ́ rẹ̀, ní ìgbọ́wọ́ rẹ̀, ó kàtì, ó bá dé tó jù pé, ah, àlìsí àbúrú lónìí yóò sì, àbá sì ní obìnrin lọ́wọ́, èèyàn tó fi okùn tẹ́rin bí wọ́n ló wọ alátakùnrin tó fi di odó. Bó ṣe ránṣẹ́ sí mi nìyẹn, ó ní wàláì bó fún kò ní jọ́ méje lé. Àbá sì búlò tán, ó gbówọ́, ó ní di jọ́ méje, jọ́ méje ló fún mi, 7 days. Wọ́n á ní kí n lọ bẹ́ẹ̀, ó burú o, ó burú o, òun ló falágbájá, òun ló falágbájá. Ẹ mọ́ tó ṣẹlẹ̀ ní tó dún lẹ́nu mi pé mo rántí pípa tàjọ máa ṣe dídí àkáàkiri, wọ́n máa ń sọ àdúrà kan bàbá yìí, kọ́lọ̀ jogún ọmọkùnrin fún wọn ò lè má ṣe àdúrà nù. Wọ́n á pè fáfídù ṣe ilá yóò tí ẹni tí ò lè produce ọmọkùnrin fúnra ẹ̀, ọ wà ká ọmọkùnrin fún lẹ̀ ọ̀ tó bẹ́ẹ̀. Èmi náà kàn dúró ní ìwọ tó jẹ́ pé ọmọ wọn tọrọ ọmọkùnrin fún ọ ní ọ ní ọ lè gbé ọmọkùnrin fún ọ náà láíláí, ọ tó bẹ́ẹ̀. Sẹ́kọ̀ lágbára kan ní ọ ti produce ọkùnrin fúnra ẹ̀, àkọ́kọ́ alẹ́kọ̀ọ́kùnrin kò lẹ̀ ọ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Èmi náà sọ fún ẹni kò tó bẹ́ẹ̀ o. Èmi náà Ọlọ́run o, tó bá ti kádàrá pé láàrin ọjọ́ méje yìí ní kú tẹ́lẹ̀, ọlọ́mọdé tó jíjọ́ kẹjọ náà, torí ó lè fi kọ̀mpútà rẹ̀ ládùúgbò wa. Ó wá jíjọ́ kejì, jíjọ́ kẹjọ. Yàtọ̀ tí yóò látàwé yóò ní wọ́n ní ó di jẹjọ tó ẹ bá sọ fún ìmọ̀mù lágbájá o, ìkú mọ́ ní bá kú lónìí okó pa mí o. Ó ní ìyá rẹ̀ ẹ̀gbọ́n mi ni ní òun dájú tán o. Ìyá àmọ́ àwọ̀ mọ́lá torí pé òun ló kú lọ́kùnrin ọ̀nà ìyá rẹ̀. Ìdá kí ìyá rẹ̀ tó fojú ọdún mọ́. Ìsìn tọdún kan, ọmọ àti ìyá ó ti bímọ ọmọ méjì báyìí, báyìí kẹta tó ń gbìyànjú àti ti lọ́wọ́ yìí. Kí ni ó fi hàn lọ́kàn balẹ̀? Ìgbàgbọ́nu kádàrá ni yóò ní ọ ní, yóò jí kọ́ ní rest of mind. Tó bá nígbàgbọ́nu kádàrá, kò sí à ń sógun káàkiri. Níta bá kọ fún mi, ọ ní bá tẹnìkan jẹ́ kó tó lówó, ọ ní sí nǹkan haram kó tó ní nǹkan. Ẹ jẹ́ ká máa hadith lọ jẹ̀máà. Tí gbogbo ayé àpẹẹrẹ la fúnra wa wọn, Ọlọ́run ọba ò kọ ààrẹ orílẹ̀-èdè yìí mọ́ta ni, kò kọ́ máa Abíọ́lá, wàláhì òun ní òjò kórì, wàláhì òun ní òjò kórì. Bẹ́ẹ̀ náà ní tàbá kọ fún yàn náà. Ẹ̀fún wá wò kan, ẹ̀yẹ fún ilẹ̀ kàmpù kan, ẹ̀sáàpù pọ̀ fún Nàìjíríà gan o. Ẹ wo àbá Ìyábọ̀, àbá Ìyábọ̀ nínú ẹni tí ò mórè jù láyé, tí ò mórè Ọlọ́run ọba jù láyé, Ọbásanjọ́ ni. Wọ́n ti tì mọ́lé, wọ́n pọ̀, wọ́n á mú ọlọ́kọ̀ kan, wọ́n pa wọn. Tó máa ń bíjọ́ náà 100%, ó gbà tó wọ́n kú sínú. Àwọn ọmọ ti di ààrẹ lórílẹ̀ yìí. Ah, tẹ bá ń tẹ̀wọ̀n dé ìdá òṣẹ̀ títí Ọlọ́run, ẹni tí ń pa wọ́n táàrùkò ní pa wọ́n, ọ̀dà wọ́n kú ńlẹ̀ náà. Ibi tó ń kú sí, ibi tí èyí tí ro kan kú láyé ni. Ọyá Ọbásanjọ́ jáde gbápótí.
President Nàìjíríà kò ró láyé nígbà tó wà lẹ́wọ̀n. Ó wá lò bẹ́ẹ̀ fún ọdún 8. Wọ́n tún wá dé bẹ́ẹ̀, ó tún wá ní ọdún 12 rẹ̀ káwọn máa lò, káwọn máa lo tírí kìíní kó mọ́ di pé wá bẹ̀ wọ́n. Mo wá sọ wà pé wàláì sọ́nà bá kọ́ mọ́ yóò máa sí kíní yóò máa rí sí àkàtà tó gbòfin lọ́wọ́ rẹ̀ ni, àmọ́ lọ́wọ́ bò kọ́. Nítorí kọ́dà nìyẹn o. Ẹnìkan ò lè sábúrú kankan fún ọ, àyàfi aburú tọ́lọ̀ bá ti kọ́ mọ́ nìkan lókù. Bẹ́ẹ̀ náà dáadáa náà. Náà ẹjá já wo ọ̀rọ̀ kìtàbà yìí. Wọ́n ní ọ̀rọ̀ pàtàkì kọ kádàrá tí wọ́n ti kọ́ kalẹ̀ ní tí ó ṣẹlẹ̀ tí wọ́n ti kọ́ kalẹ̀ yìí, ó ní àwọn nǹkan tó yẹ ká gbóyí látara rẹ̀ kó bà tó dàrú. Lóye sọ fún wa pé káwọn bá dá òtún lọ́rọ̀ kádàrá, ká lọ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ká sì nígbàgbọ́ nínú Ànábì, ká sì nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tí Ànábì bá sọ àtọ́lọ́run bá fún wa. Àìbẹ̀ẹ̀kọ́, òun ni òjò ní onímọ̀ dàrú wa lójú torí dáti mọ̀ mú ẹ̀sìn wa nù àtàgbọ́yé rẹ̀. Wọ́n ní àkọ́kọ́ kádàrá tẹ̀kìdírì yawma qabdatayn, stéèjì ní kíkọ rẹ̀. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ láyé nínú tó kọ fún wa nígbàtà wà ní gbogbo tí ń jẹ́ ọmọ èèyàn pápátá, nígbàtà wà ní bàrá di Ádámà, Ọlọ́run wá mú gbogbo wa jáde. Thumma akhadha al-khalq min dhahrihi, Ọlọ́run wá mú gbogbo àwọn jáde báyìí ní ẹ̀hìn ànábì Adam. Wa qala wọ́n ahùláhì fil janna, gbogbo àwọn tí mo kú sẹ́gbẹ́ yàyí ọmọ àlìjẹ́nà wọ́n wọ̀, wala hubali, ní kí à ń tó bá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ àwọn wà àlìjẹ́nà. Wa haula'i fin nar, gbogbo àwọn ilé ọmọ náà wọ́n wọ̀. Ẹlẹ́ẹ̀kejì nù, lẹ́yìn ìgbà tọ́lọ́wọ́ bá ti kọ́kọ́ kọ́ pé kó mọ̀ ṣẹlẹ̀, Ọlọ́run wá yọ gbogbo apá pátápátápátá ní ẹ̀yìn ànábì Adam. Ó wá yọ báyìí, ó kọ́ àǹkan sẹ́gbẹ́ yàyí, ó ká nǹkan sí yàyí, sẹ́wọ̀n tó kó sí yàyí ọmọ àlìjẹ́nà ni wọ́n, wala hubali, ìkíà àwọn tí mo kó sí yàyí ọmọ náà ni wọ́n, ìkíà. Wàhálà wá ń dé báyìí sí ìgbọ́lá mọ̀tọ́ tó wá mọ́. Òun náà ẹbí tí ẹnìkan sí yẹ̀yẹ́. Wọ́n tọ́lọ̀ bá fi mọ̀nà tó fi mọ́ lónìí, ọmọ ibi tọ́lọ̀ parí ọ̀rọ̀ ẹ sí. Ẹ wọ gbogbo lónìí, ẹlòmí ṣe bídíà ju nǹkan mí lọ, ẹwù tọ́lọ̀ tó rẹ̀ mọ́. Ẹ àtìlẹ́yìn tó ṣe súnà ó ti padà dé bídíà, kọ́nà nǹkan mílẹ̀ bídíà ó tún lọ dì í. A ò kí n fi yẹn sí yẹ̀yẹ́. Mo lọ bí kánjọ́ kan, mo fẹ́ lọ kí jùmọ̀ fún wọn bẹ́ẹ̀ ni. Mo wá jókòó wọn retí mo sì jọ àgbé mi. Wèrè kan ń bẹ nílùú ni wọ́n ń kọjá lọ. Títí máa mutí, tí kó ya òrìbá náà wọ̀ tí máa mutí, ọmutí gan ni, ọmutí ní kéṣe wèrè. Ó ti wá yó, ó kẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn ni. Èmi náà wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó ti kọjá jọ náà. Wọ́n ní ẹ́ Ọlọ́run, wọ́n á fi rẹ́rìn, wọ́n fi rẹ́rìn. Ó kẹ́ padà lẹ́ẹ̀kan náà ni. Gbàtí mo kó padà, wọ́n ní ẹ̀fí mẹ́rin àbí? Ó ní ẹ̀ mọ́ tọ́lọ̀ kan fún yín o. Ó láyí padà tèmi ní kí n dìyàn rí kí mọ́ mo ti má. Àyípadà tí yóò burú sí ẹ̀. Ẹ̀ mọ́ tó kan wọ̀n wà láì. Wọ́n wá lọ tó wọ́n rẹ́rìn. Wọ́n ní ọ̀rọ̀ ibi tọ́lọ̀ tó ní kọtí rẹ̀ yìí sí lónìí, wọ́n sì sọ bí i pé ọ̀rọ̀ ní sọ. Bẹ́ẹ̀ sì ọ̀rọ̀ sọ lọ́tọ̀. Kò sí ẹni tó láàrin ìṣẹ́jú kan náà ni. Ìṣẹ́jú kan kí ni? Láàrin kéèyàn díjú kéèyàn dájú, bí yóò bá yẹ lérí ibú, láàrin ìṣẹ́jú kéèyàn yájú kéèyàn ìṣẹ́jú àyá náà ni. Bẹ́ẹ̀ lè lérí rẹ̀. Láàrin kan báyìí náà ni. Ọlọ́mọdé àṣírí burúkú. Irú àwọn hadith yìí a máa dẹ́rù bàyàn. Náà ẹlẹ́ẹ̀kejì, at-taqdirul umri, àmì nínú àwọn kíkọ wọ́n tó kọ àwọn nǹkan kalẹ̀ tó yẹ pé òun nìkan tí ó máa ṣẹlẹ̀ ní ìsẹ̀mí ayé wa nígbà tá a délé ayé tán tó nù, tí ìgbà tá a wà lẹ́yìn Ádámà ọ̀tọ̀ lẹ́yìn. Àdìsí yẹ kí mo kà tán, ó wà ní Tirmidhi, àfọwọ́ Albani rahimahullahu ta'ala wọ́n hasana rẹ̀. Àmì lẹ́yìn wa huwa taqdir kulli ma yajri ala al-abdi Fi hayatihi ila nihayati ajalihi wa kitabati shaqawatihi aw sa'adatihi. Òun ni tí ó mọ̀ ṣẹlẹ̀ síyàn nítorí ayé, wọ́n tẹ̀ tó kọ́ eléyìn ni. Nígbà tá wà nù ya wa, wọ́n tó kọ̀kan. Wọ́n ní inna ahadakum yujma'a khalquhu fi batni ummihi. Ẹnì kọ̀ọ̀kan yín wọ́n kó ìgẹ́dà rẹ̀ jọ sínú ya rẹ̀. Arba'ina yawma, ní 40 ọjọ́, thumma yakun alaqa. Látara àtọ̀ yóò lọ di ẹ̀jẹ̀ kíkí. Lẹ́yìn 40 ọjọ́ míì yóò kó lẹ́gẹ̀ kíkí, yóò di bá sí ẹran. Lẹ́yìn 40 ọjọ́ míì yóò kó bá sí ẹran. Wọ́n fẹ́mi sí la. Tó máa fẹ́mi sí la tán, wa yumaru bi arba kalimat. Wọ́n á ní kan kọ nǹkan mẹ́rin kan kọ fún yàn. Wọ́n ti tuntun mi kọ. Èyí tí wọ́n kọ alákọ̀ọ́kọ́ wà ní Lawhul Mahfuz. Bọ́ọ̀sì jẹ́ lélẹ́yìí. Wọ́n tún wá tún kọ kalẹ̀. Èyí tí wọ́n ti kọ náà tún ni wọ́n tún kọ. Ìgbà tó wá dénú ìyá rẹ̀ náà, kí náà kọ fún lágbájá náà? Ọmọ àdìjẹ́ náà kọ fún, iná lẹ́tún kọ fún. Kìí ṣe tó mọ́lákù yóò máa kọ nǹkan tí ó bá wù. Ìtọ́nà ọba ti kọ náà ni ó tún kọ fún pé lágbájá kò yí padà, ọmọ àdìjẹ́ náà lẹ́jì fún níṣẹ́. Kò yí padà, ọmọ náà ni. Wọ́n á ti kọ́mù ya wa kalẹ̀. Bí kátìrìtì wọ́n tó ń dààmú láyé. Gbogbo tí ó jẹ́ àsìkí rẹ̀ láyé wọ́n ti kọ́ kalẹ̀ nínú ìyá rẹ̀ ni. Gbogbo tọ́ọ̀lì láyé, gbogbo tọ́ọ̀lì láyé ní owó kò ní ju 10,000 lọ. Gbogbo tọ́ọ̀lì jù lọ. Ní àsìkò yìí kò sí ẹni tó lówó tó ọ. Gbogbo tọ́ọ̀lì ní ju 10,000 lọ. Sẹ́gbẹ́rẹ́ ni bẹ́ẹ̀ wọn ò ní dá lásìkò yìí. Àníjẹ́ gbogbo tí ó ná lásìkí, in tí ó jẹ, in tí ó mu, in tí ó wọ̀, in tí ó fi kọ́lé, in tí ó fi ra nǹkan ọgùn, gbogbo ẹ̀ bá sí pátápátá 10,000 lákọ fún. Kò sì sẹ́ni tí ó ní owó tó ní àsìkò rẹ̀. Irú ẹni wọ̀n ní wá lásìkò yìí. Ẹgbà nǹkan ti lu àsìkò bá ń lọ rí lówó tí ò tó ralẹ̀ tó fi ń jó lówó. Kò sí ìsàràbà 10,000 tó ralẹ̀ sí ìjọba. Àwọn kan ti lu ayé dé pé wọ́n ti lu ayé pé gbogbo tí wọ́n ná bí kápìrìsìhì wà ájàlìhì, àsìkò tó lò. Ṣẹwárí àsìkí wa àti ájàlú wa, wọ́n jọ rìn papọ̀ ni. Wọ́n èyí ara wọn. Dédé tó lò àti dédé tó ná, wọ́n èé ṣe pé iye tó ná rẹ̀ ṣe pé tó bá ti ní ọba náà bá ti tán, kí ló tún ní ó ṣe? Ìyókù láyé ní méjì ọmọ rẹ̀ pọ̀ ni. Tó máa ní ráìsì tó kù tó jẹ láyé nísìnyí, ó kù ráìsì mílìkì méjì, ó sì kù oṣù 2 tó lò láyé. Kò sí gbogbo oúnjẹ tó jẹ́ jẹ́ ògbọ́n ọdún mílìkì méjì lọ mọ́. Ráìsì sì lọ jẹ, ọ̀ ní jàmàlà mọ́, ọ̀ ní jẹ nǹkan mímọ́, ráìsì ló kù. Àwọn gbogbo ráìsì náà sì rèé, mílìkì méjì náà ló sì kù tó jẹ, ó sì kù oṣù kan tó lò láyé. Ẹ dákun, sọ rọrùn fún yàn bí rọrùn? Bó ló ṣe rọrùn fún yàn kó jẹ mílìkì méjì láàrin oṣù kan? Bàbá sẹ́yìn lè jẹ́ ni. Allahu akbar. Wallahi mo fẹ́ rí Ọlọ́run bá tóbi gan o. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní inna nafsan, qul lan tamuta nafsun hatta tastakmila rizqahu aw rizqaha. Ànábì ní ẹ̀rí ẹ̀mí kan kò ní fi ayé lẹ́ o, ó dìgbà tó bá complete ta kọ fún. Dèdí àsìkí ta kọ fún ọ ní ọ̀nà sẹ́kọ̀ tó kú, òun ọlọ́wọ́ pọ̀. Ọlọ́run sọ pé inú tó nẹ́kọ̀ tó kú, ó kù 3 trillion naira, 3 trillion naira ó kù tó nà, òun ọlọ́wọ́ pọ̀ ọjọ́ méje sí àyí. Fọ́nà jẹ́ abẹ́rẹ́ 3 trillion ọ̀tẹ̀ tí ní gan. Ẹ̀ tí ní gan. Ẹgbẹ́ kẹ́nìkan máa halẹ̀ mọ́kún ọkọ̀ ẹ̀yẹn nìkan. Kò sí ní jẹ́ bẹ́ẹ̀. Ìwó pààyàn. Wọ́n ní wọ́n pa àwọn náà, wọ́n sákàkiri ọ̀ ní mẹ́rin pẹ̀lú kádàrá. Ìwó pa mí. Wọ́n ti kọ̀gbà tí kú sọ́rọ̀ lọ parẹ́ ni. Àbọ̀fọ́ lọ búrẹ́dù. Mo ó rẹ̀ mí láàrin ìgbà kan, wọ́n á gbé mi lọ sọ́sítà. Ọ̀rọ̀ ráìtì mo fẹ́ sọ o. Mílìkì méjì, a máa ti ánsà rẹ̀ pé ó lè rẹ̀yàn. Bàbá yìí, mo bá ń bẹ̀, ìyìn wà ló ti wà ń bẹ̀, àmì mi lu ọjọ́ 7 lọ́sítà. Bàbá àwọn ò jẹ nǹkan kan. Kò sí kí ni kò jẹ nǹkan kan, kò sì mú nǹkan kan. Wọ́n fún tún jẹ́ days. Èmi tí wọ́n ń palẹ̀ mọ́ láwọn tí mi lẹ́jọ́ náà.
Láàrin bí má gúbì yẹn ni bàbá kan kò sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó kàn wúkọ́ díẹ̀ náà ni, ó wá sọ̀rọ̀, inú wọn wá dùn, ó tún wá gbé àwọn ọmọ tọ́rọ̀ fún àwọn ọmọ wọn tún lọ́rọ́ díẹ̀. Wọ́n ní ìpàlá bàbá, ó wá rí báyìí, ó wá sọ̀rọ̀, ó sàsọ̀rọ̀ fáwọn ọmọ yẹn. Ó ní ẹ bá ń wá ọ̀gẹ̀dẹ̀ àbí ẹyin. Yorùbá máa ń sọ̀rọ̀ gan o, tẹ́rí Yorùbá kéwú, àìní tí àǹgan ló dá kéwú wọn rú. Wàláhì ó dàbí àwàdà ní ẹ̀dàkọ̀ ẹjá wá tíra fún tábá wá tíra fún yóò wúlò. Tẹ́rí Yorùbá máa ń sọ̀rọ̀ nǹkan tàwhídù gan, bọ̀ tó máa ń takò. Yorùbá ò ní omi tí ẹ̀dá ó bá mu, ẹnìkan ló sì máa halẹ́ kí lọ́wọ́ ọ̀dọ̀fàgà ní tí ó pọ̀. Ṣẹ̀bá ìlànà pé omi tí ẹ̀dá ó bá mu, èwo tó ní pé kí lọ́wọ́ ọ̀dọ̀fàgà ní tí ó sábà ládùúgbò yẹ́dà fún Ọlọ́run, èmi kàn wí tèmi ní o sọ̀rọ̀ àfàgà ní àdúgbò tó yọkẹ́lẹ̀ jẹ́ mẹ́. Wọ́n máa kéde èmi lẹ́sẹ̀ ẹ̀rọ wọn bá lónìí àbí tó tó wá jẹ́ tátàbí ẹ̀tọ́ aládénú túgé bọ́ọ̀nù wàláhì ẹ̀sẹ̀ wọ́n pẹ̀ ẹ̀wẹ̀ lónìí, èmi lẹ́ni ká bá, èmi kàn wí tèmi ní o. Náà báwọn ti jáde nù níbi ọsítà tán wà ní lẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹgbẹ́ ọ̀tún báyìí, wọ́n ń ta ẹyin. Bàtà àkàrà afẹ́yìn ló jẹ ń orí ẹyin yẹn. Wọ́n wá rìn lọ síwájú náà ti arọ́ gẹ̀dẹ̀. Bàtà wọ́n ń bọ̀ wá náà rí ẹyin, wọ́n á jẹ́ ọ̀gẹ̀dẹ̀ fún bàbá yìí. Ó jẹ ọ̀gẹ̀dẹ̀ odidi ọ̀kan. Ṣe pé ìyẹn mọ̀gà tó débẹ̀ o, àmọ́ láàrin ọjọ́ 7 kò sí kí nìyí, kò jẹ́ nǹkan kó dé mi lójú bẹ́ẹ̀. Inú wa dùn, wọ́n tún bókan sí ọbẹ̀ jẹ́, ó jẹ́ ọ̀kan yókù, ó jẹ́ jábọ̀ ọbẹ̀ jẹ́ lọ́jọ́ yókù rà kẹ́ ọ̀fẹ́ ọ̀tà ilé. Àbá jẹ́ tán, ó jẹ́ ẹ̀ọ̀kan yókù, ó jẹ́ dé half. Ó kà sí ayọ̀ àì pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú mi sí ń rò mi yẹ fún mọ́ ẹmẹ́sì fún wọn wúkọ́ lọ́wọ́. Billahi alazim bó ṣe kúnnù. Lan tamuta nafsun hatta tastakmila rizqaha. Kò sí àsìkí wa àti ń tálò láyé wọ́n jẹ́ ọ̀rìn papọ̀ ni. Ọ̀nà tán. Bí ọjọ́ kú rẹ̀ ò bá ti tó, tásìkí rẹ̀ bá ti tán, wọ́n dìlé rẹ̀. Ọ̀ sí ní jẹjú bá ń lọ. Ọlọ́run mọ̀nà tí wà dá. Ìtọ́kùnrin yóò jẹ kò ju ọ̀gẹ̀dẹ̀ kan àti àpù lọ fúnjọ́ 7. Bọ́ọ̀lù fẹ́ràn tí ò ní kónú kànga. Ìgbàlẹ̀ ní wà níwà kànga. Bọ́ọ̀lù fẹ́ ṣe. Wàláì, ẹwọ tọ́lọ́wọ́ bá. Ìtọ́pẹ̀ kára nìyẹn. Tó ti wá jẹ́mà. Náà, wọ́n wá kọ́ iṣẹ́ tí yóò máa ṣe wọ́n kọ́. Ìyẹn lè kọ́sẹ̀ fọ́gá lẹ́sàn bẹ́sẹ̀ ayé rẹ̀, àmọ́ wọ́n ní fọ́gá jẹun, yóò padà ju mẹ́ríkì dọ́kítọ̀ ni. Ẹ̀ tí ìrírí àbíjọ máa. Èyí ó sì kọ́ mẹ́sìn yóò lọ bọ̀dà ọ̀ ní ṣe wàláì àti ó padà dákú tán náà ni yóò dákú. Shaqiyyun am sa'idun. Eléri ibú ni abẹ́lérí ibú, abẹ́lérí wọ́n ti kọ́ kalẹ̀. Tí àtẹ̀kìrí omúrí nìyẹn nínú àwọn ọ̀nà kádà kan tó wọ́n ti kọ̀ọ̀kan tẹ̀tẹ́lẹ̀ kan tó dá sọ́mà àtìlẹ́lẹ́ àbí. Ìgbà tó tún dá dámà tán, wọ́n tún yọ ní bàdárí ní ẹ̀yìn ádámà ẹlẹ́ẹ̀kejì ní ẹlẹ́ẹ̀kẹta mọ̀ ya wa. Bákan náà àtẹ̀kìdírù yawmi nínú àwọn nǹkan tó tún kọ́ kalẹ̀ fún wa, bọ́n ṣe mọ̀ ń gbà kọ̀ọ̀kan, omi ń bẹ pé everyday wọ́n máa kọ̀ ń tiẹ̀. Wa dhalika fi laylatul qadr. Náà àtẹ̀kìdírù sanawi omi wà bẹ́ pé ọdọọdún ni, ọdọọdún ni. Òun lè tẹ́ máa kọ nígbà kádàrá Laylatul Qadri tó jí bá ní sí òun náà tí ká máa ṣàdúrà. Àdúrà tẹ́ ní ká ṣe òní ìtẹ́ ti kọ mọ́ yẹn nú ìyá yẹn, Ọlọ́run bá lè yí padà. Nítorí pé kìtáàbà tí wọ́n kọ séjì ẹlẹ́ẹ̀kejì abẹ́lẹ̀kẹta ló kádàrá ni, abẹ́lẹ̀kẹ́ ló wà, ẹlẹ́ẹ̀kejì náà ni.